Ìbà mi ìbà ọmọ agbówógunjó o. Àyọ̀ká ẹ̀sán mọ̀ yá rí bákìbá mi ṣe àyọ̀ká ẹ̀sán ti di ọmọ yòókù mi. Ìbà òṣòlè o, ìbà sẹ́yìn àjẹ́ òde. Ìbà Bùsáyọ̀ ayọ̀ bá lè mí jẹ́. Àyọ̀ká mo dé gbàgede lónìí. Gbogbo ẹ̀yin àgbààgbà gbogbo yín ni mo kí n o lólódì ẹnì kankan á kú ọdún o. Ọdún yẹn máa jára wá ṣe lónìí ọmọ agbọ́rọ̀gùn jò o. Àyọ̀ká ẹ̀sọ́ mo yá rí bákìbá mi ṣe. Iye máa já gbè wá o. Irun mọ́lẹ̀ àtúntà wá ṣe. Iyemọja lọ́lá ló pọ̀ tẹ̀tẹ̀ arẹ́yìn pọ̀sán fún ẹ wá wá rúgbó odò. Ẹ wá wá rúgbó odò tí ń jẹ́ ègbò funfun. Májẹ̀lẹ́rì ayábábìnrin ọ̀kẹ́rẹ́. Iyemọja tí ń lọ́kọ lójú omi. Ẹ mọ́ fún Iyemọja léwúrẹ́. Àgbò ni ẹ bá ń wá fún Iyemọja. Àgbò ní Iyemọja ó jẹ ìyálódò tó lóòdò. Ọdún Iyemọja tá a wá ṣe lónìí o kò ní já sí e mọ́. Àṣeyí sá mọ́dọọdún ayọ̀ lájọmọ́ ṣe. Ifá Bùsáyọ̀ ayọ̀ kàmọ́dé nítorí màmá mi. Omi tọ́nà dé à ń kẹ́ ọmọ oníyé mọ́já. Àyíká máa dá gọ́jọ́gọ́jọ́ okú ọdún. Àní fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo wá rí bá mo rí bá bàbá mi. Mo rí bá mo rí bá màmá mi. Ìbá ìyá mi abẹ nímọ̀lẹ́ máa kẹ́dán wáyé. Erelu jẹ́ bùtí fọkàn tí ẹja pé èèyàn. Abọ́rúbọyè nílé Ifá. Gbogbo babaláwo tó wà níkàlẹ̀ mo forí balẹ̀ lọ́dọ̀ àjùnìlọ abọ́rúbọyè nílé Ifá o. Abọ́rúbọyè lọ́dọ̀ ẹ̀yin babaláwo. Àṣeyí sáàmọ́dún ọdún ayọ̀ lájọmọ̀ṣe Ifá níṣu lọ́gbọ́njọ́ ọdún ní súta lóko. Kókò lọ́gbọ́n àrìrà lọ́la lẹ̀ níjú àkèrè àgẹ̀yọ̀ ló gbóhùn òjò lọ́kẹ́ rírì kẹ́ bẹ́bẹ́. Àdífọ́ fún wọn nílé ro ọdún pé. Àbù fún wọn nílé ro ọdún jọ. Ìjẹ́ ọdún pé. Ifá ní ọdún jọ. Àmọ̀dún wa èsì kò. Gbogbo gbarumọ̀lẹ̀ tí ń bẹ ní òde ìsàlú ayé. Ẹ bá wa sí ẹ má padà lẹ́yìn tiwa. Ọ̀sùn àwúrà olúmọ forí balẹ̀ lọ́dọ̀ yèyé wa. Ọládékojú Ọ̀sùn ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyà ayùn. Àpò ọdún lónìí àpò ọdún àní fọ́dún eléyìí ṣàṣe mọ́. Oṣù olé mọ̀mọ́ ń ròde. Ayọ̀ ìbà ènìyàn, ẹ̀yin lábẹ́ lóko àti kòtíkò. Àjẹ́ ayé mọ̀mọ́ ń ròde. Ìbà ayọ̀, ìbà ènìyàn, ẹ̀yin lábẹ́ lóko àti kòtíkò. Ọjọ́ ni wúrà pé kí ọmọ ayé làbọ́lá ò àpè kẹta
So much.